Lẹ́lẹ́jà ta.
Ṣọ́bù mi lélẹ́yìí.
Torí ikú ẹ̀ náà ni mo ṣe lọ yáwó, ni mo ṣe yáwó, mo ṣe yáwó kó má bàa kú.
Lójó ló ń jẹ ayọ̀, ó ti kọsẹ̀ báyìí o, ó ti fẹnu kọ.
Sójà lorúkọ ẹ̀, ẹ̀yin gbárùmọ̀lẹ̀, ẹ forúkọ ìyá ẹ̀ kún. Ó yẹ ẹ̀ là.
Sójẹ tẹ́ ẹ ní ká péré àpáta ni.
Ó tún jẹyọ.
Ẹ máa tẹ́ 10 million fún tani.
Tí o bá ti lè san 30 million, ẹ pa.
Ojú àmì ìdìbò.
Sọ yẹ pé o tó béèrè, ó ti fọ́ ti pẹ́.
Sọ̀rọ̀ mi kà tó wá láti ìlú ọ̀kákà.
Sọ̀rọ̀ rap ni àbò ń sọ̀rọ̀. I'm requesting for ₦100 million.
Worú rubbish talk tó wá bá mi sọ lórí fóònù tó já wèrè ni.
Balẹ̀ ẹ̀wọ̀n lẹ máa kú sí o.
Kọ́ni àwọn ọmọ mi fẹ́ẹ̀lì kà. Nígbà tó wẹ̀ tí mo fẹ́ sanwó ọ̀wà wọ́n bí láti wá sanwó mi fún mi.
Níbo ni màá ti rówó yìí san?
Nítorí ibi tó ti fẹ́ ka róbìnrin tó máa máa ṣerú iṣẹ́ tí ẹ gbé dání kò yé mi.
Fún wọn lọ tí mo ti dé ṣọ́ọ̀bù yìí lónìí, mi ò tí fojú kan ìkankan nínú wọn bọ̀ ni wọ́n wà.
250,000 per job.
250 what?
Tí n bá da ẹnìkankan nínú yín, kílẹ̀ dàbí gbà.
Ó yá. Wọ́n ń ṣiṣẹ́ fún ọ lọ́sàn-án, ọ̀tọ̀ níbi tó ń kó wọn lọ lóru, mo wá pa ọmọ tèmi.
Ẹ wà bí látàrí ọ̀rẹ́ mo sọ̀ sí olórí ìbúrò àwọn ọmọ òfò ẹ lè pa mí. Àlọ́
Ẹni tó ní pé kíyàn má jẹun yóò ní tá a bá yọwọ́ ẹ̀ láwo, kò sí èèwọ̀ ńbẹ̀ o.
Oúnjẹ tèmi, Ọlọ́run fàlùbáríkà sí. Oúnjẹ tọ́gẹ̀ kò sálùbáríkà ń bẹ̀.